Inspector General of Police, ẹ bá mi tag NCC. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Nàìjíríà tẹ́ ń wò mí that ní èní yìí, I'm going to write another petition against Habib Zazu. Raise your petition back. Bó o ní ṣẹjọ́, máa ṣẹjọ́.
Ọmọ Ọlálọ́mí mà tún ti rugi oyin. Kí ni Portable tún ṣe fún Lizzy Anjorin tó fi ní dandan lá àfi kóun wọ́ lọ ilé-ẹjọ́? Gbogbo ẹ̀ ní ṣàlàyé fún yín nínú fídíò yìí. Ń play àwọn fídíò náà fún yín. Ń tí Portable ṣe, ìdí tí Lizzy Anjorin fi ní òun wọ̀ lọ ilé ẹjọ́, ó sì gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n, ẹ gbọ́ lẹ́nu Lizzy Anjorin náà. Àti pé kí ló fàdí ọ̀rọ̀ gangan, ẹ gbọ́ lẹ́nu Lizzy Anjorin. Fídíò tó wá dá wàhálà alẹ́ sí Portable lọ́rùn báyìí, torí pé petition rẹ̀ ó ti wà lábùjá báyìí, tó sì gbọ́dọ̀ yọjú sílé ọlọ́pàá làbújá. Èèyàn bí Lizzy Anjorin ṣe sọ. Ẹ jẹ́ n wá bẹ̀rẹ̀ fún yín láti bẹ̀rẹ̀ kó lè yé yín. Ẹ̀yin náà mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà, òun àti ìyàwó rẹ̀, èyàn sí Olúmìnì, wọ́n bímọ ọkùnrin làǹtìlanti èyàn níjẹta. Láti ìjẹta lọ̀rọ̀ náà ti ń jà rìnrìn níkànnì ayélujára. Àwọn ènìyàn sọ pé bó ló ṣe jẹ́ láàrin oṣù 7 tí Bàbá Ìjẹ̀ṣà tẹ̀wọ̀n dé níyàwó ẹ̀ lóyún ló bímọ. Níbo ni a ti ń ṣerú ẹ̀? Gbogbo ènìyàn ní ń sọ èrò tiwọn, ní ń sọ tiwọn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ Portable ọmọ Ọlálọ́mí Òkòtùà, ọmọ ewé tó ìlú àwọn ozu níbi tí wọ́n máa ti ń bó káàdù ó kàn máa pàdé kọ́lù. Portable bá pàdé kọ́lù, ó náà set camera, ó sọ tiẹ̀. Kí ló wáá dá wàhálà lẹ̀? Kí ló sọ tó fa wàhálà tí Lizzy Anjorin tó fi kọ petition mọ́? Ẹ jẹ́ n play fídíò náà fún yín. Ẹ má lọ ibì kankan o, ibì kan là ń lọ. Ẹ gbọ́ wìrìwìrì Portable tó ti dá wàhálà lẹ̀, wàhálà, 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 wàhálà.
Ẹ̀yin mummy yìí, ẹ tún ti gbé ọmọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà. Ìjọba ní Ìjẹ̀ṣà dé láti múlé. Ìjẹ̀ṣà dé láti state wo ìpè 9 months. Ẹni gbẹ́mọ fún Jẹ̀ṣà, bàbá Ìjẹ̀ṣà. Ẹni gbẹ́mọ Ọ̀ṣun fún Jẹ̀ṣà, ẹ̀yin ará Ìjẹ̀ṣà. Ọmọ Ọ̀ṣun lágbé fún Jẹ̀ṣà. Ẹ̀yin mummy yìí, ẹ̀yin mummy yìí, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ dé látẹ̀wọ̀n kò pé 6 months, ẹ ti gbọ́mọ fún un.
Ṣé ẹ rí fídíò tẹ ẹ wò yìí? Òun ló dá wàhálà lẹ̀. Ṣùgbọ́n ẹbí mi pé bó ló ṣe dá wàhálà lẹ̀? Ṣebí inú fídíò Portable, ṣebí Bàbá Ìjẹ̀ṣà àti ìyàwó rẹ̀ DJ Lumini eléyìí ló pè jáde nínú fídíò. Bó ló ṣe wáá jẹ́ wípé Lizzy Anjorin ló kọ petition mọ́? Ẹ̀yin náà ó gbọ́ lẹ́nu Lizzy Anjorin, torí pé tó ṣàlàyé ni pé ó lóun ti ready báyìí láti bá Zazu ṣẹ̀, láti bá a fà délé ẹjọ́. Kódà ó tún bu àwọn èpè kan jọlẹ̀. Ìdí sì ní, ẹ̀yin náà mọ̀ yìí pé ẹni tó bá ti jẹ́ ọ̀tá fún Ìyábọ̀ Òjó, ẹ̀yin náà mọ̀ yìí pé inú Lizzy máa ń dùn sẹ́ni òní. Tẹ́ ẹ bá sì gbàgbé, tó bá sì ti jẹ́ pé ẹ ti gbàgbé, jẹ́ rán yín létí. Ìyábọ̀ Òjó wà lára àwọn tó ṣagbátẹrù tí wọ́n fi rán Bàbá Ìjẹ̀ṣà lẹ́wọ̀n, òun àti Princess. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àárín Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó Ògún tí túmọ̀ sí pé ìyàwó Bàbá Ìjẹ̀ṣà, òun àti Lizzy Anjorin, inú wọn jọ dì síra wọn. Kódà ó comment tó fi congratulate ẹ̀ nígbà tó bímọ. Ẹ já wa gbọ́ lẹ́nu ẹ̀ ìdí tó fi lóhùn ọ̀ràn Portable lẹ́wọ̀n lórí fídíò tó ṣe. Mò ń bọ̀, ẹ má lọ ibì kankan toró tún kù tí mo fẹ́ yọ fún yín. Wàhálà ti dé bá Portable báyìí o.
Most especially tó bá jẹ́ celebrity, o ò gbọdọ̀ kí ẹnu bọ̀. Wọn ò bí pọ̀ rí yàrá ya ẹ̀dá bàbá ńlá kù bàbá bàbá ńlá kù bàbá ẹ̀ ò tó bẹ́ẹ̀ mọ́. A lè ní Ìyábọ̀ Òjó ká tún ní ìwọ Zazu, ẹ máa ba yé àwọn olókìkí jẹ́. Nǹkan mo fẹ́ kẹ́ mọ̀ wípé I am not here to defend Ìjẹ̀ṣà. I am not here to defend CEO Lumini. I am here to do the rightful thing.
Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ fún yín kó yé yín kékeré, torí fídíò náà gùn, n sì fẹ́ máa gbàsìkò yín. Lizzy Anjorin lòun ti kọ́kọ́ gbé Portable lọ iléeṣẹ́ ọlọ́pàá tẹ́lẹ̀, tó jẹ́ pé ó tọwọ́ bọ̀wé pé gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ nínú industry Yorùbá kò gbọ́dọ̀ yọnu sí mọ́, tó jẹ́ pé celebrity Yorùbá o, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ kò gbọ́dọ̀ yọnu sí náà mọ́, torí pé a lè ní Ìyábọ̀ Òjó kọ́ mọ́ ọba yìí jẹ́, ká tún wá wò pé Portable ẹnu ẹ̀ ló ti sọ pé Ìyábọ̀ Òjó ń ba yé jẹ́ o. Èmi kí mo sọ bẹ́ẹ̀ o, torí pé ó ń déwájú ń dẹjọ́, ó ń dẹ̀yìn ń dasọ̀, ń tọ́ sọ lèmi ń sọ.
Kẹ́ ẹ máa sọ pé Gist TV ilé Yorùbá ló sọ báyìí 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 báyìí, ó di ilé ẹjọ́, àwo ò lè ṣẹjọ́, àlówó ẹjọ́. Ó wá ní pé ìǹtọ́ tọwọ́ bọ̀wé kò má déhùn náà ṣe. Ó wá ṣe fídíò jáde lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà àti CEO Lumini. Ó tún wá fa allegation ńlá kan, ó lọ gbọ́mọ ọba fọ́sùn. Ṣe rí fídíò kan wà tí mo fẹ́ play fún yín, ṣùgbọ́n mo wò pé abiyamọ ṣépè, mo ní pé rere lójú owó rí rere lójú. Ẹ jẹ́ ká máa sà torí pé ń yọ̀ mí fún yín, torí pé ó sọ̀rọ̀, ó lóun ò defend Bàbá Ìjẹ̀ṣà, òun ò sì wá láti defend ìyàwó rẹ̀. Ṣùgbọ́n ẹgbọ́n tó kó má dàbí ìgbà pé ń sọ̀rọ̀ tán. Ẹgbọ́n tó sọ nípa ti Ìyábọ̀ Òjó, ó ní pé Ìyábọ̀ Òjó ń bọ̀ wá sí nǹkan kan fún àwọn méjèèjì. Kí ló ní yóò ṣe? Ẹ gbọ́ lẹ́nu Lizzy Anjorin. Ẹ má lọ ibì kankan, mo sì tún wà pẹ̀lú yín, mò ń bọ̀.
Nǹkan tí Ìyábọ̀ Òjó máa ṣe ni pé tó bá lé ẹ, tí ò bá ti bá ẹ, she will get close to you to come and give you final destruction. Kò dẹ̀ sí bí wà tọ́pẹ́ ṣe fẹ́ resist final destruction Ìyábọ̀ Òjó. Lumini, kò sí bí wà tìjẹ̀ṣà bẹ́ẹ̀ ṣe fẹ́ resist ẹ̀, ẹ̀ lè escape final burial àti Ìyábọ̀ Òjó plan lẹ́fún ẹ̀ lè escape ẹ̀.
Mo rò pé ẹ̀yin náà gbọ́n tí Lizzy Anjorin sọ. Sẹ́rí fídíò náà gùn, mo kàn wò pé n tá a bá ní ìdí ń bẹ̀ tó ta bá ẹni tí àwa fẹ́ sọ̀rọ̀ bá ní ká yọ. Ó ní pé strategy Ìyábọ̀ Òjó, èmi ọmọ òun ló sọ bẹ́ẹ̀, ó sẹ́ mọ̀ pé wọ́n ti jọ wà kó tó di pọ́tà, kó tó di pé tírélà gbá àárín wọn kọjá. Ó lẹ́yìn tí Ìyábọ̀ Òjó bá ti lé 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 torí pé òun ọ̀ba, ó ní yóò wá fẹ́ súnmọ́, yóò fẹ́ di ọ̀rẹ́ rẹ̀. Ó ní ó ṣeé ṣe kó lo strategy yẹn fún Ìyábọ̀ Òjó, fún Bàbá Ìjẹ̀ṣà àti CEO Lumina eléyìí tó jẹ́ ìyàwó rẹ̀ báyìí. Ó ní tó súnmọ́ fóun tóun mọ̀ ni pé tí Ìyábọ̀ Òjó bá ti ta fíìmù rẹ̀ tán, èyí Return of Arinzo tí ń tà káàkiri gbogbo orílẹ̀-èdè, pé tó bá dé, pé yóò fẹ́ lọ bá ìyàwó Ìjẹ̀ṣà, yóò fẹ́ lọ kí n lé pé congratulate ẹ̀ láti bá a parí ìjà, pé ṣùgbọ́n ìjà tó fẹ́ bá a parí hùn pé ìjà fẹ̀jẹ̀ sínú títọ́ funfun síta ni. Èyí bó ṣe ṣàlàyé, ó wá gbà wọ́n mọ̀ràn, ó wá ní pé kò lè jọ òun lójú tírú ẹ̀ bá ṣẹlẹ̀ torí pé òun ti mọ̀ Ìyábọ̀ Òjó fúnrú nǹkan bẹ́ẹ̀. Ó wá ní pé n tó wọ́n kàn gba Ìjẹ̀ṣà àti ìyàwó rẹ̀ nímọ̀ràn ni pé kí wọ́n ṣọ́ra, kí wọ́n ṣọ́ra. Ṣùgbọ́n a ti lọ ń bẹ̀ wọ́n, a ti bọ̀, a ti lọ, a ti dé, ẹni orí lọ lódìlé. Ẹ wo ọ̀rọ̀ Portable. Ṣé Portable ò tún ti fi ẹsẹ̀ ara rẹ̀ fa wàhálà báyìí? Ṣé ò ti fẹnu ara rẹ̀ fa wàhálà báyìí? Torí pé Lizzy Anjorin ní òun ọba fàdé inú ẹ̀wọ̀n ni. Ó nígbà tí bá ń ṣe ẹjọ́, ó lára rẹ̀ ó balẹ̀, yọ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ lè yàn yọnu sí. Ẹgbọ́n yìí jẹ́ ló ti ẹ̀dá bí Portable ti yọnu sí àbí ọ̀dà sọ́kàn tàbí ọ̀kan. Kí lè ro ti yín, ẹ̀yin ọmọ Nàìjíríà? Ẹ share fídíò yìí, ẹ subscribe,